Ọpẹ́ ni fún Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin yèyé, gbogbo ẹ̀yin bàbá lọ́tún lósì, ojú òní tì wá. Iṣẹ́ kékeré kan ni mo kàn fẹ́ fún wa lónìí. Eléyìí ni a pè tí ọkùnrin fi ń pe ìyàwó ẹ̀ padà tó bá gba ìyàwó ẹ̀ lọ́nà tí ò tọ́, tó dẹ̀ wọ́n kó sì wúlò fún ẹ, tí obìnrin fi ń gba ọkọ ẹ̀ padà. Ayé ti di ayé jóbèlè. Ẹ gbọ́ dáadáa, tó o bá ti mọ bí a ṣe ń rìn, ó máa nira díẹ̀. Lágbára Ọlọ́run, kò ní nira fún wa. Ẹ gbọ́ eléyìí dáadáa. Ìwọ tó mọ̀ wípé wọ́n gba ọkọ ẹ lọ lọ́nà tí ò tọ́, àbọ̀ gba ìyàwó ẹ lọ́nà tí ò tọ́, iṣẹ́ àwọn àgbàlagbà ni. Àwọn bàbá wà níkàlẹ̀, àwọn náà sì máa bá mi gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ ti bẹ̀ mí níṣẹ́ tí ẹ ò tí ì ríṣẹ́ yín. Iṣẹ́ yín wà ńlẹ̀ o, òun rèé, àtọ́ṣẹ́ àti tùràrí. Iṣẹ́ yín wà ńlẹ̀, ṣùgbọ́n ẹni tó bá kàn ló mọ̀ wípé nǹkan kékeré kọ́. Ẹ bá mi wá àtọ̀ ekòló, ẹ bá mi wá oríṣi, ẹ bá mi wá wá pé méje. Tẹ bá ti wá àtọ̀ ekòló yẹn, ẹ wá bá mi wá aṣọ funfun. Tẹ bá ti wá aṣọ funfun, ẹ bá mi wá obì àbàtà olójú mẹ́rin, ẹ bá mi wá orógbó mẹ́rin. Obì àbàtà olójú mẹ́rin yẹn á jẹ́ méjì, torí ẹ máa là á sí ọ̀nà mẹ́jọ ni. Orógbó yẹn á jẹ́ mẹ́rin, ẹ máa là yẹn sí méjì méjì. Ṣe rí aṣọ funfun yẹn lẹ máa tẹ́ sílẹ̀. Tó bá di aago 1 òru, ẹ wá da àtọ̀ ekòló yẹn, ẹ dà lé lórí, ẹ fi fọ́ọ̀mù yẹ̀pẹ̀ sórí aṣọ funfun yẹn. Wàá wà níbi ìbí Elédùmarè ṣe dá ẹ sáyé. Wàá wá tẹ́ ní èjì ogbè. Ẹ gbọ́ dáadáa, ìbílẹ̀ ìlànà táwọn babaláwa fi bẹ Elédùmarè sọ̀rọ̀ lélẹ́yìí. Eléyìí kì í sọ̀rọ̀ orúkọ Jésù. Orúkọ Jésù kọ́ ló fi gba ìyàwó ẹ kúrò nílé o. Orúkọ Jésù kọ́ ló fi mọ́kọ ẹ lọ o. Orúkọ Ànábì Mọ́mọ́dù kọ́ ló fi gba ọkọ ẹ lọ àbí ìyàwó ẹ lọ o. Àhẹ́n, ohun tó bá jọ ihun la fi máa ń wé ohun o. Wàá tẹ̀ ní èjì ogbè sára aṣọ funfun. Ìmí èkòló ló ń pè é tàbá àtọ̀ èkòló. Wàá tẹ̀ léjì ogbè. Tó bá ti wá tẹ̀ léjì ogbè tán, obì àbàtà tó là sọ́nà mẹ́jọ yẹn, ìyẹn obì àbàtà olójú mẹ́rin ọ̀nà méjì, wàá pín sí ọ̀nà ọmọ kan ojú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wàá yọ lọ́tọ̀ọ̀tọ̀, ájó bí àbàtà méjì, wàá wá tó sínú èjì ogbè yẹn. Orógbó tó gé sí mẹ́jọ yẹn, wàá tó lé, wàá tó sínú ojú èjì ogbè yẹn. Ṣó ń yé wa bẹ́ẹ̀ yẹn? Ahẹ́n. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ wípé, lágbájá ọmọ lágbájá, ibikíbi tó o bá ń lè hùn kó wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, á jẹ́ déédéé aago 1 òru tó ti sùn. Ọmọ rí igbá kì í rídìí jókòó. Ibikíbi tó lè hùn kó wà, ọkùnrin ò gbọ́dọ̀ balẹ̀ o tó fi máa padà sọ́dọ̀ mi. Wàá dárúkọ ẹ̀, wàá dárúkọ ìyá ẹ̀, wàá dá tó bá jẹ́ pé òmùrúkọ ìyá ẹ̀, níkínéèmù táwọn èèyàn fi ń pè é, wàá dá. Tó o bá ti dá bẹ́ẹ̀ yẹn, wàá bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀, wàá máa bá sọ̀rọ̀. Mo perí ẹ léni, mi ò perí ẹ fún kú o. Mo perí ẹ léni, mi ò perí ẹ fún àrùn. Mo perí ẹ léni, mi ò perí ẹ fún àìsàn. Ṣùgbọ́n mo pè ẹ́ wípé ìdẹ̀kùn tí ayé fi ẹ́ sí, ọ̀run kó dá ẹ padà kúrò ńbẹ̀. Ẹ gbọ́ dáadáa, ṣe rí iṣẹ́ yìí, má fi ṣeré o. Iṣẹ́ àwọn àgbàlagbà tí wọ́n yọ́nú sí ni o. Wàá wà níbi ìbí bọ́lọ́run ṣe dá ẹ ló fi máa wà. Tó bá fẹ́ ṣe é, wàá wá kúnlẹ̀ sí ìdí aṣọ funfun yẹn bí wàá tó fẹ́ gbàdúrà. Wàá kúnlẹ̀ síbẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní sọ, lágbájá ọmọ lágbájá, ibikíbi tó lè ń kó wà, ó ní ọṣẹ o, ó ní ọṣẹ o, ọṣẹ rèé, ó ní ọṣẹ, ṣóyè yín, ó ní ọṣẹ, ó ní tùràrí tó máa fín. Àá fi gbogbo ẹ̀ ránṣẹ́. Ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta, tó bá ti gbàdúrà yẹn tán, bó ṣe kúnlẹ̀ yẹn náà ni wàá ṣe máa fi ẹnu gbé obì yẹn jẹ. Bẹ́ẹ̀ ni wàá ṣe máa fi ẹnu, wàá máa fi gbé orógbó yẹn. Iṣẹ́ àwọn àgbàlagbà lélẹ́yìí, ìtúwọ́ àwọn ayé ni. Àwọn tó lo agbára burúkú, tó lo májẹ̀mú òdì láti kọ̀ǹtró ọkọ ẹ lọ, wọ́n á yọwọ́. Wàá fẹnu kan iyọ̀ náà, ojú owó tó tà léjì ògbè yẹn ni obì, orógbó, iyọ̀. Wàá kán epo sí, wàá fẹnu kan epo tó wà ń bẹ̀ náà. Wàá kán omi sí, wàá fẹnu kan omi tó wà ń bẹ̀ náà. Wàá sọ gbólóhùn yẹn wípé olówó ayé kan Kì í máa lówó títí kó fi obì jẹpo. Mo torí ìwọ lágbájá ọmọ lágbájá, mo fobì jẹpo lónìí o. Ibikíbi tá a mú ìṣẹ̀dá rẹ sí, ibikíbi tá a mú ìṣẹ̀dá rẹ lọ, tó fi gbọ́ tèmi ìyàwó ẹ mọ́, tó fi gbọ́ tèmi ọkọ ẹ mọ́, tó jẹ́ pé ohun àjèjì ló ń gbọ́. Láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, mo pe ìṣẹ̀dá ẹ padà, mo gba ìṣẹ̀dá rẹ padà. Ó ní àwọn gbólóhùn méjì sí mẹ́ta kan tó tún máa padà lò, ó ní nǹkan kan tó tún máa ṣe. Àwọn àgbàlagbà kọ́ wa pé ká má sọ tán. Iṣẹ́ tó lágbára ni. Kọ́ ti gbé lọ sí London, kò tún èdè wọn ò tún jọra mọ́. Kọ́ gbé lọ sí Amẹ́ríkà, èdè wọn ò tún jọra mọ́. Ó ń padà bọ̀ nìyẹn. Wàá sọ bó ṣe fẹ́ kó dé, wàá sọ bó ṣe fẹ́ kó rìn. Lágbára Ọlọ́run Elédùmarè, á jẹ́ fún wa. Ìwọ tó wá fẹ́ confam nípa iṣẹ́ yìí, pè sórí nọ́mbà yìí, 091. Ẹ yé pè, ṣe ní kẹ́ ẹ ṣe voice note, 09159531211. Òṣùká kì í délẹ̀ kí àti rẹrù kóró lójú lábẹ́ bó tilẹ̀ òun kó rí. Ìwọ tó rí àmì àdúrà yìí ṣe, ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́, tó máa gbà ẹ́ nínú ìyà àti ìṣẹ́, tó máa mú ẹ lọ sí ìpele tó kàn. Ẹ gbọ́ dáadáa, you need just one person. A need èrò, ẹnìkan ṣo péré ni. Àkàbà kan la fi ń gùnkè. Ẹ gbọ́ eléyìí o, ọ̀tọ̀ la bá ní káàánú, ọ̀tọ̀ la láàánú. Ẹ gbọ́ dáadáa, topic tí kẹ́ bá mi fún message nìyẹn. Ọ̀tọ̀ la bá ní káàánú, abánikáàánú pọ̀. Nǹkan ṣe mọ́tò ẹ̀, nǹkan ṣaya ẹ̀, nǹkan ṣọmọ ẹ̀, nǹkan ṣọkọ ẹ̀, kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Wọ́n ń bá ẹ káàánú, ṣùgbọ́n sọ ṣàánú ẹ̀? Wọn ò lè ṣàánú torí pé wọn kì í ṣaláàánú. Mo gbà á ládùúà, aláàánú òjijì tó máa dúró tí ò ní lọ mọ́, tí ò ní gbọ́ nǹkan táyé bá sọ, ṣùgbọ́n tó jẹ́ wípé ohun tọ́run sọ pé kó ṣàánú ẹnìkan ló máa gbọ́. Ọ̀run gbé dìde fún ẹ. Daddy, ẹ jọ̀ọ́, n fẹ́ kẹ́ bá mi fẹ́nu àṣẹ gbàdúrà. Àdúrà tá à ń gbà fún gbogbo àwọn màmá, àwọn bàbá tó ní gbogbo àwọn iṣẹ́ tí mo kó jọ sílẹ̀ yìí, kọ́lọ́run bá gbé lọ sí iyàrá àṣẹ àti tùràrí àtọṣẹ. Bẹ̀rẹ̀ látòrí màmá mi Bọ́láńlé nílùú Amẹ́ríkà, màmá mi Margaret Ìdòwú, brọ́dà mi Mr Tóbilọ́ba, ìyá mi Ìyá Káyọ̀dé, àǹtí Ìyábọ̀, Alhaja Zan, Alhaja Àjọkẹ́ Kéwúlérè, àǹtí Bọ́láńlé Mariam, gbogbo wọn pátápátá, mo fẹ́ kẹ́ bá mi gbàdúrà fún wọn wípé ìrètí wọn kó má ṣe já sófo. Àǹtí Àbíkẹ́, màmá dáadáa, àtàwọn àti girama, màmá òkú wọbì, gbogbo àwọn màmá dáadáa ìlú òkè tó wà, kó máa tù wọ́n lára, kó kéré oko délé, àtàwọn àtọmọ àti gbogbo àwọn tó yẹ kí n rántí tí mi ò rántí, ṣùgbọ́n àwọn tó tiẹ̀ tí mo dárúkọ yìí, Ọlọ́run kó jẹ́ ká ní ẹ̀rí ayọ̀ lé wọn lórí. Ẹ gbọ́ kí bàbá tó bá mi gbàdúrà fún yín, gbogbo yín pátápátá tẹ́ ń wò wá, tẹ́ ń ra data, tẹ́ ń promote iṣẹ́ wa, tẹ́ ń advertise, ẹ ní wówó tì. Ẹ gbọ́ dáadáa o, ẹ̀ẹ̀kan ṣolóró ejò, ẹ̀ẹ̀kan ṣolóró asín o. Ẹ gbọ́ dáadáa, èèyàn kì í jẹ́ májèlé lẹ́ẹ̀mejì kó tó rí pa ẹ̀ lágọ̀ọ́ ara. Òòjọ́ báyìí lóró náà múgi, òòjọ́ báyìí lóró tọ́ múlẹ̀. Àṣẹ tá a fún oòrùn ló fi ràn, tẹ́yinjú ò lè bá oòrùn wo àwòṣẹ́jú. Àṣẹ tá a fún iná ló fi jó tí ò mójú ẹni tó dá. Àṣẹ tá a fún mi ni mo lò ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Gbogbo abiyamọ tó gbọ́ mi, lórúkọ Jésù, ò ní fojú sunkún ọmọ. Ẹ fi àwọn ẹyẹ tó ń jẹ̀jà lóhùn. Ẹni tó ní kò sí miracle, ńjọ́ tó bá nídìí ẹyẹ kan, á mọ̀ pé miracle wà. Ẹni tó ní Jésù ò ní nǹkan kan ṣe pẹ̀lú ewé àtegbò, ibi tó yé sí nìyẹn. Jésù ṣe tutọ́ sílẹ̀, tó fi wún yẹ̀pẹ̀, tó fi ṣe amọ̀, tó fi lajú afọ́jú. Ibi tí iye oníkálukú bá ṣídé ló máa sọ̀rọ̀ mọ́. Ìwọ ṣàmì àdúrà, ibi tó ti kọ̀ ẹ́ sílẹ̀, wàá padà di ẹni àyẹ́ sí. Ibi tó ti pòṣé, tó ti parọ́ mọ́ ẹ, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ó máa padà tẹ̀ wọ́n gùnkè. Gbogbo ẹ̀yin tẹ́ ń love, tẹ́ ń like, mo gbàdúrà, ẹ wà nílé ní abẹ́ wà lókè òkun, afẹ́fẹ́ tó ń fẹ́ káàkiri orígun mẹ́rin ayé, ire ló máa fẹ́ sí yín o. Ẹni tó wá ló kubi tó fẹ́ gbégbà, ó kubi tó fẹ́ gbégbà. Irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, afẹ́fẹ́ kó máa ṣọwọ́ òdì sí wọn. Igun mẹ́rin láyé, igun mẹ́rin lówó, igun mẹ́rin ní sàárè, igun mẹ́rin ní yàrá. Èmi máa ń sọ wípé gbogbo ẹ̀dá tó ń fẹ́ wa, tó ń ṣe dáadáa sí wa, tó ń bá wa gbé, tó ń bá wa fà á, tó ní kó má yẹ̀, tí yín ò ní yẹ̀. Igun mẹ́rin owó ò ní kọ̀yìn sí yín, igun mẹ́rin ayé ò ní kọ̀yìn sí yín, igun mẹ́rin yàrá ò ní ní yín lára, igun mẹ́rin owó kò ní bá yín jà, igun mẹ́rin sàárè asáré pọ̀ tá rẹ̀, asáré pọ̀ tá mi bá a ti sọ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àṣẹ gorí ẹ̀. Orúkọ mi ò yí padà, Olúṣẹ́gun tó lọ́pẹ́ Ìtẹ̀síwájú adúláwọ̀. One love, keep us together. We shall meet again.